Oh my God! Oh my God! Just a minute, just a minute. Please, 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 please. Ẹ pẹ̀lẹ́ madam.
Ẹgbẹ́ fóònù lọ́wọ́ wọn tá máa pè é.
Ẹgbẹ́ wọn mọ́tò.
Ókè, ẹ ṣeun gan.
Hello, nurse, nurse. Nurse! Bring her, bring her, bring her. Nurse! Nurse!
Oh, deja vu. Deja vu, deja vu, deja vu, deja vu. Ọmọlọ́mọ yẹn o.
No, ò lè ní kó máa lẹ pósítà síbẹ̀. Wọ́n láti lẹ̀ dé everywhere. Everywhere kọ́ ló ti fẹ́ kọ́ vote. Yeah, wọ́n place posters everywhere now. Of course.
Honorable Ikújẹ̀mí. Ṣé ìwọ mọ̀ pé ẹni tó bá rán ni lọ sẹ́wọ̀n, wọ́n máa ṣàṣùpá? Mo ti wá jẹ̀bi ikú báyìí o, but I promise you one thing, I will kill you. You are just buying time, but I will kill you. I promise you.
Ṣé lálàyé nìyẹn o?
Ṣé ó lè ló kúrò báyìí? Bẹ́ẹ̀ ṣé ẹ̀yin àtẹ̀yìn ọkọ̀ tó ń drag?
Drag kẹ́. Ṣé mo lè máa báyọ̀ drag kankan kí wọ́n?
Ọmọ alárẹ̀ ṣàjẹ̀bú, ọmọ alárẹ̀ àwọn ilé kọ́mọ sí káwa máa sìnkú ọmọ wa láyé bí ṣàjẹ̀bú ọmọ alárẹ̀, ṣàjẹ̀bú ọmọ alárẹ̀, àwa rúlé kọ́mọ sí káwa máa sìnkú. Wọ́n tún ti dé o, wọ́n tún dé o, èsì ètú wà bí wọ́n fi hàrí bí o. Ẹ ṣáà ń wọ́ ọ̀nà ṣá, ẹ ń wọ́ ọ̀nà, ẹ lè pọ̀ ọ̀nà ríbù mi, ẹ lè pọ̀ ọ̀gá mi. Èsì ẹ wà kí rèé kó má lọ jẹ nẹ́tà bọ́ǹbù ṣé ń tú abí má tú abí mú lọ́rùn wọn ṣé ń yẹ̀ wò kí ló bá má pọ̀ ọ̀gá gbogbo pa èmi kò tẹ́ mi lọ́rùn bọ̀ǹkọ́ ọ̀gá kú náà yìí ìyẹn da o. Mo rí lẹ́tà rún wa yẹ mú lọ́rùn wọn. Pedro, Pedro.
Tó bá tiẹ̀ já yé ẹ.
My honorable sir.
Ah, Pedro.
Sir.
How are you?
Òòṣà ni mo gba lẹ́tà yìí lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ sọ pé ẹ̀ lẹ́ni.
Ó ṣe mọ́ ẹ́ sí.
Bẹ́ẹ̀ ni sir.
Tí kò falẹ̀ ló ṣe.
Honorable, sir, ẹ jọ̀ọ́, ẹni tó kọ lẹ́tà yìí, kí ni ẹ̀yin àti ẹjọ́ ń fà?
DPO, mi ò mọ̀ rí i, àní mi ò rí rí, mi ò bá ní nǹkan kan pọ̀, àdá nǹkan kan pọ̀, mi ò tiẹ̀ fi ojú ara mi rí rí. The only place tí mo ti rí náà lójú àlá yẹn. So báwo ló ṣe fẹ́ nìkan pẹ̀lú ẹ̀?
It's okay. It's okay. A mọ nǹkan tá a máa ṣe sí.
Ó ṣe fún nílé. Deja vu. Ó tún ṣe fàlejò. Deja vu.
Kí ló dé ta fi ń joyè àwòdì tẹ̀lé gbẹ̀dìyẹ? Tọ́n bá sọ pé kí competent officer jáde, ẹ̀yin náà máa jáde o. Now wọ́n lọ gbowó lọ́wọ́ Honorable Máyọ̀kún. Níbo lẹ wà? Àwọn aráàlú pè yín. None of you tó appear níbẹ̀ títí táwọn ọ̀daràn yẹn fi lọ. Hey, now tell me, what are you people doing in the station? Tẹ́ ẹ̀ lè yọjú síbẹ̀. Mo béèrè ni.
But sir, I'm trying.
Hey, shut up, my friend. Shut up.
Really, sir?
Will you keep quiet? Now listen and listen attentively. I'm going to give you guys some days. Some days to fish out those criminals. Yes! Something will lose out.
Consider
Consider it done, sir. Sure, sir.
Now get out. Get out of my office!
Oh, déjà vu. Déjà vu, déjà vu, déjà vu. Déjà vu. Ọmọlọ́mọ yẹn o. Déjà vu. Akọni ọkùnrin. Déjà vu. Ọmọlọ́mọ. Déjà vu. Ó ṣe ní lóore. Déjà vu. Ọ̀rẹ́ òṣèlú. Déjà vu. Ọ̀tá ọ̀jẹ̀lú. Déjà vu. Ọ̀rẹ́ ará ìlú. Déjà vu. Ọmọlọ́mọ yẹn o. Déjà vu. Ebi ń pa mí. Déjà vu. Ẹ bá mi wá. Déjà vu. Ẹ pè kí n gbọ́. Déjà vu. Ó ṣe ní lóore. Déjà vu. Ọ̀tá ọ̀jẹ̀lú. Déjà vu. Ọmọ akínkanjú. Déjà vu. Ọmọ aláàánú. Déjà vu. Ọmọlọ́mọ yẹn o. Déjà vu. Ó ṣe fúnnílé. Déjà vu. Ó tún ṣe fàlejò. Déjà vu.
Bá ló ní o máa mówó mi wá náà. Ọ̀sẹ̀ díẹ̀ bíi ti báwo? Láti bí ọ̀sẹ̀ 3 mo fún ẹ níjọ́ 2. Ìjọ́ 2 ni mo fún ẹ. Tí ò bá fi kó owó mi wá fún ìjọ́ 2 yẹn, wà àtàwọn ẹbí ẹ̀ wọ́n ni máa jẹ́ ẹkú sí. Má ní jọ, má ní jọ, má ní jọ, ó dẹ̀ múnú bí mi lọ́wọ́ yìí. Ọwọ́ tó múnú bí mi, wàá rí ti máa ṣe fún ẹ. Ó máa implication ẹ̀ ní láti bí ọdún ọ̀sẹ̀ 3. Ó gbé mọ́rọ́ mi lọ, ó wá ní fún irọ́, kò sí ohun tó jọ, máa gbowó mi nílé mi ni máa gbowó mi. À máa gba owó mi, máa gba owó mi. Ó tí mo kódà kó fẹ́ rí ọ̀sán àgbà ó lè máa rí lé ìjọ ìlú kò ní gbà. Àmọ́ má bẹ̀ mí o, má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí, má gbowó mi lé. Ìjọ 2 ni owó mi wá.
Hello, hello, gentleman, gentleman, gentleman.
Ẹ ká sọ.
Gentleman, take it easy now.
Ó jẹ mí lówó owó oṣù 3 ni lórí mọ́rúwá tó lọ jẹ́ pé owó lápò mo fi rà. Wọ́n ti ń yọ mí lẹ́nu.
Ìbọn yẹn warrant ti gbígbà náà.
Mo fẹ́ nà pa ni tẹ́lẹ̀, mo wo tìjọba ni. Tí ìbá wo tìjọba ni ẹni mo ṣe gba létí.
Kí wàá ló lè tó èlò lówó tà ń sọ?
20,000 ni.
Kò warrant ti gbígbà. It's okay.
Ó tó bẹ́ẹ̀ o, ó tó jù bẹ́ẹ̀ lọ o.
Oh, déjà vu. Ẹ pè kí n gbọ́ déjà vu. Déjà vu, déjà vu, déjà vu.
Gbé báàgì yẹn sílẹ̀.
Down! Dọ̀bálẹ̀.
And if you move, I'll put a trigger between your two legs.
Oh, déjà vu. Ẹ pè kí n gbọ́ déjà vu. Déjà vu, déjà vu, déjà vu. Déjà vu.
Come to think of it.
Oh, déjà vu.
Òkú ń ṣiṣẹ́ lórun.
Ọmọlọ́mọ yẹn o.
Alààyè náwó ẹ̀ lọ́sùn.
Déjà vu.
Jackie dey work.
Déjà vu.
Monkey dey spend the money.
I wonder o.
No, ẹ sọ fún mi, gbogbo owó tá à ń pa, èèyàn kan dẹ̀ ń fọ́n owó yẹn káàkiri.
Bó ṣe ń fọ́ afọ́jú ló ń fún arọ, ló ń fún ọmọ tí ò nóbìí, ló ń fún àwọn tí ò nílé. Ẹ jọ̀ọ́, why are we doing this job? What is the essence? I need an explanation.
Like, seriously, are you trying to talk about what Deja Vu has been doing? Like, bó ṣe ń gba owó lọ́wọ́ àwọn òjèlú tó ń fún àwọn aráàlú. Mo rò pé ó yẹ kí gbogbo wa ká mọ̀ nǹkan tí ẹgbẹ́ wa yìí dá lé lórí. Àwọn òjèlú la máa gbà tọwọ́ wọn tá a máa ti fi fún àwọn aráàlú. Mi rò pé ó yẹ ká máa gba ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí láàrin wa. No, it shouldn't be. So we should all understand that this group is meant for people, and owó tá a bá gbà kò ṣe pé àní jẹ́nu at least, but kò ṣe ká máa ṣe pé àpapín. So let's just be reasonable with this thing. Deja Vu náà mọ nǹkan tó ń ṣe. So ẹ má jẹ́ ká máa gba kí níbẹ̀ ní gbàgbọ́ ọtí.
You guys, ẹ calm me down, calm down. Ẹ calm down ló ń jẹ́ bẹ́ẹ̀. I need láti máa bára wa jà now. We don't need it. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ gan is not here, ìyẹn Deja Vu. So kí ni wọ́n argue fún? So we need to talk to him, sit him down. This is what we want. Let's assume motherless baby is giving them money. I'm not disputing that. It's fine. Wọ́n tẹ̀ ń fún wọn nínú 100% tó fún wọn. Wọ́n tẹ̀ pé ó fún wọn ní 30 or 50-50. It's still okay.
You can make that point again.
Yeah.
Deja Vu, ibi tá a ti máa ń ṣe owó lòótọ́ ọ̀rọ̀ ti máa ń jáde. Nínú ẹ̀tọ́ àwọn aráàlú tó máa ń gbà lọ́wọ́ àwọn politicians yẹn, tó ṣe jẹ́ ká máa ṣe ní 50-50. Kí wọ́n mú 50, kó fún inú ẹ̀ máa ṣàánú torí àánú tó máa ń ṣe.
Yeah.
50 tó kù, ká fún àwọn tó kù. Kọ́ ṣe tó bá ṣe wù wọ́n, nǹkan tó bá wù wọ́n kó fi ṣe.
Anyway, sweetheart, Yorùbá bọ̀, wọ́n ní arímáṣà kí a ní máa tọrọ.
Ikú náà abiyamọ o léṣèwé wọn náà ìkú èkìrí láì fẹ́ wọlé ti gbẹ̀dù àwọn ilé òbí tí ó rí ọ̀gá náà sọ ọgbọ́n láì ṣòro. Ọ̀gá mi o, ọ̀gá mi, ẹni ṣe jíngò lẹ́dàá wa ṣe pọ̀ ní ó padà jáde wọn náà ìkú èkìrí wọ́n ìfẹ́ wọlé ti gbẹ̀dù.
Jẹ́ mo ṣe sọ owó mi tó á ní
Ẹbí kí mu sí. Dáàbò mú wọn wo níjẹ̀bú wọ́n yẹn túbọ̀ ènìyàn níjẹ̀bú ìwọlé lọ sọ ọgbọ́n ẹ̀kọ́ lọ fúnra
Mo gbádùn ṣá. Jáde.
Ẹgbà náà mi kò
Jáde pẹ̀lú. Ojú ẹ̀ kò jáde.
Jíngò kí èkó ṣe wáyé.
Mo tó jáde pẹ̀lú ẹ̀.
Ó jẹ́ òtún sọ̀rọ̀ tí mo bọ̀ jẹ́ mi lọ́pàá àti ẹ̀bọ̀ ni tí ṣe tọ́ka wá pọ̀ nígbà tó mi lọ́rùn mọ́.
Jáde. Out.
Jíngò ṣé mo bá fi bọ́ ìta?
Out. Out.
Bí mo bá mọ́ lọ́wọ́ bá wọ́n fi bọ́ ìta.
Òbí sọ́rí èyí tó wà láyé. Níbo ni lẹ́yìn? Olúwa, mo ríran o. Ara mi ò rí rí o, mo lóṣùpá lẹ́yìn oòrùn. Obituary alààyè. Olúwa ò, gbogbo ẹni tó bá ro eléyìí rọkọ mi. Olúwa bàbá mi mú lọ ní o, gbogbo ẹni tó bá ro kúrò ẹ. Kẹ́lẹ́ ìbá mi máa mú lọ ní. Ó yẹ kó ní sọlọ́run ní. Ṣùgbọ́n ní lẹ́yìn òkú náà tún fọ. Òkú wa, irú eléwọ̀ eléyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò ẹ, tó bá ro eléyìí ro ẹ, ní orúkọ Jésù kó máa nìṣọ́ ni. Ọkọ mi ò ní kú ní orúkọ Ọlọ́run. Ọkọ mi ò ní kú. Ọkọ mi ò ní kú ikú kò ó máa ṣe ní, ó máa ṣe ní ní orúkọ Ọlọ́run máa yẹ.
Ọ̀tá ọ̀jẹ̀lú. Ọ̀rẹ́ ara ìlú. Ọmọlọ́mọ yẹn o. Ebi ń pa mí. Ẹ bá mi wá.
Ẹ jẹ́ ìyá Ṣé mo fẹ́ lọ ṣeré ni? Ah! Ó tó ṣe yóò dá o. Kò dá o.
Ó ṣe fún nílé.
Sá, ẹ wọ́n máa ti jẹun kan látàárọ̀, nínú náà ni wọ́n mi.
Torí tiwọn náà ni mo ṣe ń jáde lọ. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó ń ta gàrí, òun ni mo fẹ́ lọ kí lọ yáwó lọ́wọ́ ẹ̀ kí lè fi fún wọn lóúnjẹ. Èmi nìkan náà ni, kò sí nǹkan kan àfọlọ́run.
Ẹni àṣẹ kó bí wá o. Lọ́sọ̀dẹ̀jì, mo máa rí ẹ, ṣé ò sí? Mọ́mí ẹ ń kọ́? Wọ́n wà níbí dẹ̀ ń pẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo ní lọ sọ́dọ̀ ìyá Adélé kó lọ ra ẹ̀wà níbẹ̀ kó wá gba gàrí lọ́dọ̀ mi. Gba ṣe ń jíbọn o. Ẹ̀yà sáré lọ kíákíá. Náà kúkú pẹ̀ yọ, ò ní kú síbẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run á dá yín láre. Ẹkún máa dá yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Because mi ò láìkí máa rí àwọn èèyàn kí àwọn àjẹmọ́. Torí èmi náà ti jẹyà sẹ́yìn. Èmi náà dẹ̀ ti ń jọrọ̀ báyìí. But tí bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Deja Vu. Agbẹ̀tọ́ ọmọ aráàlú lọ́wọ́ àwọn amúnisìn. Ọlọ́run àkẹ́wọ̀. God bless you.
Gbogbo bá ṣe sọ yẹn náà.
Ọmọ Àlàmú àti bàbá rẹ̀ náà ti kọrí ilé ń gbà ń gẹ́bọ́ yẹ wá látàárọ̀ náà ṣe lọ rí nǹkan kan.
Ẹ wò ó, ṣó ti ń sun yín ni? Ṣe mebí wọn ní ọ̀dọ̀ tó máa pa aya yóò fọ̀tà ṣòfò. Ìgbìyànjú wo títò ni wo ọ̀rẹ́ ìbádàká súnmọ́ iwájú náà.
Ọ̀rẹ́ mi, mo dé ìgèrè kan sí.
Wọ́n máa wá tójú sú wa o.
Ṣé ẹ rí díẹ̀ ṣọwọ́ jẹ?
Ọwọ́ ọ̀dẹ o, ẹ̀rí lákú ẹ ti kó ogun ẹja lọ o. Ẹ̀yìn ojú oró àbí òsì bàtà ló ń pè ní gbogbo. Ṣe ló dàbẹ́ ni pé olú odò olúwẹ̀rí ó ti kó ogun ẹja pátápátá sábẹ́ lápò ẹ̀.
Látòrò dìnnà àwọn kọ́sítọ́mà wa wọ́n ti débí yìí. Gbogbo àwọn oníbàárà wa ló ti wà. Mo ní ẹfẹ́ ẹ̀dí ẹfẹ́ tó gbẹ́jà dé tí wọ́n láwọn rẹ̀ já. Kódà èmi náà ti lọ èlò. Mo gàrí tó wà lé mo ti tẹ̀bà sílẹ̀. Bí ẹ bá dé kí n kàn kẹjà àbálá kan kí n kó sínú ẹ̀ka jẹun ni.
Gbọ̀ wọ́n.
Àwọn oníbàárà ti wá.
Àwọn oníbàárà níbi ṣe àwọn oníbàárà.
Tó àwọn oníbàárà tó fẹ́ rẹja.
Wọ́n ti wá.
Mo rò pé àwọn oníbàárà tí wọ́n.
Mi ò dá wọn yẹn ló mo ti sọ fún wọn pé kọ́ sì dúró kọ́ tẹ̀lé ká tajà lọ́ta tó fún wọn ní nǹkan tá a bá fẹ́ fún wọn.
Àwọn oníbàárà náà kí wọ́n sì ní sùúrù. Ó agbọ̀n ni nì.
Déjì.
Àbọ̀ ọ̀rá gbọ̀n ni kò sí àjọ ń bẹ̀. Ẹ kú jòkó. Ara mi fúyẹ́ báyìí. Ọlọ́run. Jóná, Dédèjì.
Sir.
Ẹ mo á gbọ́ tiẹ̀. Kí ló dé tí wọ́n lé wálé láti skul? Ṣé o tún lọ ń fàjẹ̀gbọ́n skul ni àbí?
Daddy, Daddy, mi ìfàjùmọ̀ inú èèyàn kì í ní kí ló kù. Kó má mi sùn ẹ̀ kó tó ṣe bí mi sá.
Òwe lọ́mọ pa ò ní pààyàn.
Àmì sá. So Daddy, ṣàlẹ́ làwọn tíṣà mi pè mí nìyẹn. Wọ́n ní mi ní ìwé. Wọ́n láṣọ mi ti ya. In fact, wọ́n ní kí mi ní school sandal. Wọ́n ṣe ní kí n máa lọ lé sá.
Ìyá Dèjì.
Ó bàbá.
Òótọ́ lọmọ yìí sọ o. Àwọn olùkọ́ wọn náà wọ́n ti ẹ̀ gbìyànjú. Ẹ wo látìgbà tí wọ́n ti wọlé ìwé padà. Táàrówó ràwé ẹ̀. Aṣọ tó ti ya. Àgbè fún télọ̀ télọ̀ rẹ̀ ọwọ́ lẹ́ẹ̀kan ló tún bẹ́. Ìwọ Ọlọ́run, ṣé báyìí ni wàá tún máa bá ìgbésí ayé náà lọ? Aláàánú ni ọ́, Ọlọ́run. Aláàánú ni ọ́, ṣàánú wa. Dédèjì,
Sir.
nǹkan kan sọ sí mi lọ́kàn.
Mo pè lọ sir.
Ò ní lọ iléèwé lọ́la, ṣùgbọ́n tó bá di lọ́tùnla, ọ lọ. Agbára Elédùà ń jáde lọ́la. Gbogbo àwọn tó jẹ mí lówó, àwọn kan wà tó jẹ́ pé kò yẹ kí n sìn wọ́n, àmọ́ ìgbà tí n bá kó àròyé tí n ṣe fún wọn, tí wọ́n ṣàánú mi, mo mọ̀ pé Ọlọ́run ó ṣàánú mi.
Àmì sir.
Àbí ìyá Dèjì?
Tó kò burú bàbá Dèjì. Àmọ́ lọ́la ni inú yàrá ni ó wà, kò gbọ́dọ̀ bọ́ta, ò gbọ́dọ̀ bójúde o, nítorí ojú ọmọ tì yín o.
Lóòótọ́ ló sọ o, òótọ́ ni Dèjì, mo tiẹ̀ jẹ́rìí rẹ̀ ni. Wàá ná lé, mọ́ ọ sùn, mọ́ ọ kàwé rẹ, sọgbọ́ kò ní sí ṣòro.
Ṣé ẹ mọ̀ pé ṣòkòtò ni ó ti ya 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 ti rẹ́ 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 bí ti ń bẹ́ láàárín bí ti ń bẹ́ láàárín.
Bẹ́ẹ̀ni. Ó tẹ̀ tó fi sàlẹ̀ ó kò tún bẹ́ẹ̀ ni.
Eléyìí tí télọ̀ rẹ́ gbẹ̀yìn òjò tó wọ̀ ẹ́.
Èmi ọ̀bọ sí.
Ó dáa.
Èmi ọ̀bọ sí.
Bàbá Dèjì, ohun tẹ́ ń fọmọ yìí lá ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù ọmọ èké.
Ìyá Dèjì, ọmọdé ò mọ̀ pípé lẹ́fọ̀ọ́. Sọ orí bọ́mọ ẹ ṣe wà yìí sìn, gbogbo ohun tí mo ti ṣe fún pátápátá ó ti dọkùnrin. Àjẹsára, àjẹsọ́rùn, gbogbo tí mo ti ṣe fún ó ti dọkùnrin báyìí. Ẹni bá dárí sapá pápá, ẹni bá dárí sọ̀rọ̀ kò lóko á kò ó. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni, ìsọkùnrin ní ìsọbìnrin ní ìsọmọdé ìṣàgbà ni, tó bá dárí sọ ọmọ mi Dèjì yìí, onítọ̀hún ó máa gbé jombo ni, yóò gbé jombo. Àlàáfíà ti dé. Yóò sùn o, yóò sùn báyìí, sílẹ̀ kó sùn dáadáa, wọ́n jí o. Ìgbà yóò tó bá tó jí, sámọ sọ, tó bá tó jí, yóò jí fúnra rẹ̀. Tó bá fẹ́ lọ rèé gbọ̀nsẹ̀, tẹ̀lé ní o, ó gbọ̀nsẹ̀ lójú rẹ̀. Ó sì fẹ́ lọ rèé tọ̀ ni, tẹ̀lé ó lọ rèé tọ̀ lójú rẹ̀. Àwọn bó ṣe wà yìí sì kò sí o mọ́, àlàáfíà ti dé, ó ti dọkùnrin. Ń bọ̀.
Oh.
Ọmọ wọn ti mọ ìyàwó ẹsẹ̀ tí o do. Kíní kan, ó kò mọ respect.
Cool down.
Ìyàwó ẹ wọ́n ti mọ sétí odò. Wá! Ọlọ́run Ọ̀gbẹ́ni, ọmọ tó mọ̀ sọ, wọ́n fojú ara ẹ̀ wò.
Ta ló tó bẹ́ẹ̀? Ọ ti bẹ̀rẹ̀ o.
Lásẹ̀ ayé yẹ ti bàjẹ́. Daddy! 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 Ah! Daddy! Ah! Daddy! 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 Daddy!
Ayé mi o!
Ah!
Ẹ gbà mí o!
Ah! Daddy! Daddy! Ah!
Ẹja ń bá kan.
Mami, Akànni.
Akànni. Ah! Ah! Mo dúpẹ́, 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 ẹ́ mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ́ Akànni.
Mami, wọ́n ní tọ́jọ́ bá dùn, a kì í bá wọn ròde ijó.
Ẹni tí ọ̀dẹ̀ ò dùn fún kì í ròde ijó. Ìwọ tí wàá gbàgbé pé ẹni sábà ti bá lòde ijó, ó kọjá ọ̀dẹ̀ ò dùn fún. Nítorí pé tí ọ̀dẹ̀ ò bá dùn fún, kò ní bá wọn ròde ijó. Ọkọ mi, gbọ́, kí ló dé tó fi parọ́ òwe yìí?
Ọ̀dẹ ti dùn báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ owó ló délẹ̀ yìí. Màámi, kí la fẹ́ ṣe?
Ẹ wo ìyàwó, ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ má bínú o. Mo ní ṣé ìjà aṣọ mi inú ilé ni o. Ṣé àwọn ẹ ṣe gan.
Ẹ wo, ilé ọkọ mi ni mo fẹ́ tà.
Ọmọ mi ló lọ sùkúl gíga, kò sì sówó lọ́wọ́ mi, mo bá ní kí n tà.
Ó máa ń wáyé bẹ́ẹ̀, Ọlọ́run ṣáà máa daṣọ àṣírí bò wá. Tábàjọ dúnàádúrà tí náà bá dẹ̀ wọ̀.
Kò fàjà.
Ó yá.
Ẹ wo, ẹ dákun.
Àkùjọ mẹ́ta mọ̀. Ìjọba pẹ̀lú. Kí ló dé? Ẹ tí ẹ béèrè mi, ẹ béèrè ọmọ yín, ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Woman leader.
Ẹ wò, nítorí olóṣèlú ń sìn, àwa rè àwa lọ́rùn rí sìn yìí.
Ó yẹ kó o mọ̀ ẹ, ọgbọ́n náà ní wà lórí ọ̀rọ̀ kejì ẹni.
Kí ló ṣe?
Nígbà tó ti jáde ìwé gíga, kò tí ì ríṣẹ́. Òun mo ṣe wá ní pé kí n wá bá ẹ. Mo mọ̀ pé bí wọ́n ṣe ń bá wọn onídìbò, àwọn politics àbí nọ́ọ̀sì káàkiri, tó tún jẹ́ woman leader wọn, wàá bá mi ríṣẹ́ fún.
Kékeré nìyẹn, ṣé ti ṣẹ́? Kódà máa rí honourable lórí ọ̀rọ̀, àmọ́ kékeré tún ní honourable tí mo ṣe wà lórí ipò woman leader tí mi ti kú òun rẹ̀. Ó ti ríṣẹ́. Àsìkò yìí kẹ̀dẹ̀ rè, honourable kan tún fẹ́ gba oyè mi. Wọ́n dẹ̀ wọlé mùkẹ́mùkẹ́, àmọ́ kó tẹ̀ tó síbẹ̀ gan, wọ́n máa ríṣẹ́, wọ́n máa ríṣẹ́. Ẹni kọ́ wá ní lọ́jọ́ Friday. Kọ́ wá ní lọ́jọ́ Friday. Kó wá ní, ó máa ríṣẹ́. Ṣé ká wọlé ni? Ìfẹ́ wọlé, ìfẹ́ mú gàrí.
My woman.
Ah, my honorable.
Tí bá ti rí yín báyìí, ẹ bá ti bá mi lálejò, èmi ò kí mọ tí mo lè fi ṣe yín lálejò.
Èmi gan ti miss yín, torí ẹ̀ lèmi gan ṣe wá sílé. Ah, ẹ kújọ́ mẹ́ta.
Èmi nìyẹn, thank you very much. Ẹ̀bùn òṣèlú náà wàá mọ̀ pé bí mo ṣe ń wo woman leader yìí, nǹkan tó gbé woman leader wá láti jẹ́ nǹkan tó wà very important.
Ah, ó wà very important.
Good.
Torí slot tàjọ sọ ń gbà yẹn, tàjọ sọ.
Okay.
So torí ẹ̀ mo ṣe mú wọn wá.
Oh, ó ti yé mi, slot tó jẹ́ ti yín. Ẹ tí lò náà.
Exactly, sir. Mi tí lò torí ẹ̀mí mi nìyí wá.
Òkè ó lẹ fẹ́ kó wá lo slot yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, no problems. Ẹ jẹ́ kí n wò ó. Okay, kò lè sí problem. Kò lè sí problem. Hello, gentleman. Yes, well, what is your name?
My name is Adedeji Akimosa.
Akekeji. Adedeji. No, don't worry. Sit down. Adedeji what?
Akimosa.
Akimo.
Yes, sir.
Mr. Akimo, do you have any form of education?
Oh, yes, sir. I'm a graduate of mass communication from Ekimogun University, sir.
A graduate?
Yes, sir.
What school?
Ekimogun University, sir.
Ekimogun University?
Yes, sir.
That's cool. That's cool. You speak good English.
Thank you very much, sir.
Woman leader.
Sir.
Kò sí problem. Irú yín ò lè bá nǹkan wá sọ́dọ̀ mi.
Oh, ẹ ṣé.
Kó má ṣe é ṣe.
Thank you very much, sir.
Ẹ ṣé, sir.
No, sit down, please. Oh, God.
Thank you very much, sir.
No, don't worry. Ó máa ṣe é ṣe náà ni. Even kó má ka ha, àmọ́ àwa bì kan tá a máa fi sí ni mọ́sọ̀ ó tún wá kàwé.
Okay, sir.
A máa wá nǹkan tá a máa ṣe sí. Ṣé rí, èmi náà mọ rírì support tẹ fún mi.
Thank you, sir.
Wọ́n ní tí wọ́n bá dá mi síwájú, ó máa tẹ̀lé tútù. Ẹ̀yin ti dá mi síwájú. Gbogbo support nígbà tá à ń dúpẹ́ abẹ́jẹ́ chairman yẹn, ẹ kò lè lọ lásán. Ẹ̀yin lẹ máa wá bá mi sọ ń ta pé chairman o, house la fẹ́ kó lọ next. So that gbogbo àǹfààní yẹn, irú yẹn tún lè máa jẹ́ dáadáa.
By God's grace, sir.
Ṣé you understand?
Yes, sir.
Mr. Akimo, Akimo.
Akimo, sir.
Good.
Akimo, sir.
Akimo. Try and see me on Wednesday.
Oh, thank you very much, sir.
Not just see me. You're starting work on Wednesday. Hello, sir. Do not bring any credential.
Wow.
Oh, thank you very much, sir.
She is your credential.
Ah, mo wà excited.
Oh, thank you very much, sir.
Ẹ ṣé, honorable.
Thank you, sir. Thank you, sir.
Ẹ ṣé ìgbà kú gbogbo ìgbà mi.
Thank you, sir. Ẹ má bínú o, Honourable Batunde. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀, ṣe rí Honourable tá à ń sọ yìí? Ah, ẹni tó tó gbangba sùn lọ yẹ. Gbogbo ilẹ̀ máa gbádùn.
Ní sọdún yìí.
Ṣé rí gbogbo nǹkan tó lòun máa ṣe, gbogbo ìlérí tó ṣe yẹn pẹ̀lú máa mú ṣe. Mo wá ń rọ̀ yín, mò ń bẹ̀ yín, ẹ jẹ́ gbogbo agbárùkù sí Honourable Ikújẹ̀bi.
Àkíkà.
Ó máa ṣe dáadáa fún wa. Gbogbo àwọn ọmọ wa tí ò lọ léèwé, gbogbo wọn ló máa rí léèwé lọ. Ẹ ṣe ti rí sí ṣe pé bínú ṣe rí lóbìnrin yẹn, ọ̀gá gan ti fẹ́ẹ̀ débi tán. Ṣe táwọn gan bá tún wá dé, gbogbo nǹkan tó ní lọ́kàn láti ṣe fún yín, ẹ wá rí i pé kò ṣe pé mò ń gbẹnu lásán.
Ogun wọ̀lú o, ogun wọ̀.
Ta ló yìnbọn? Ìbọn! Ta ló yìnbọn? Ah! Wọ́n ti pààyàn. Wọ́n ti pààyàn. Ah! Ta ló yìnbọn bí? Owó tí wọ́n.
Ẹ kò sí problem. Ìkan náà wọn suspect tó wà lágọ̀ọ́ wa níbí ló sọ pé Ẹ̀yin lòun ń ṣiṣẹ́ fún. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir. A kàn fẹ́ kẹ́ yọjú ságọ́ wa ni fún confirmation láti fi mọ̀ bóyá tòótọ́ ló ń sọ àbò ń parọ́. No, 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 a ní dílé yín sir. Okay sir, okay sir. Tẹ́ ẹ bá ráyè lénìí, ẹ lè yọjú sí wa láàárọ̀ ọ̀la sir. A ní gbà àsìkò yín sir. Ẹ ṣé gan, ẹ ṣé sir. Okay sir, okay sir. Màá máa expect yín sir. Thank you. Yeah. Ah, eléyìí ò lè. Eléyìí ò lè láyé.
Nǹkan ìwọ mọ̀ mí. Ó mọ̀ mí.
Shut up! Gbogbo ẹni sọ̀rọ̀. Ó ṣàgbọ́n nǹkan tó sọ sí. Wọ́n náà wọn ò mọ̀ ẹ́ rí. Ó la tí ẹ̀ dáadáa kó gbọ́ nǹkan tó sọ. Wọ́n náà wọn ò mọ̀ ẹ́ from anywhere.
I have never met this one before in my life. In my entire life.
Ọ̀rọ̀ ayé.
Hey, shut up! Shut up! Bọ́n ṣe máa purọ́ nìyẹn. Ẹ́ ṣọ́njọ́ ọmọdé tán ní mọ ẹ tán rírí àtẹ tán rírí. Wọ́n náà wọn ò mọ̀ ẹ́ rí.
But sir, it's me. Ẹ wo, wọ́n bá ti gbéyàn tó lórúkọ tàbí tí tó jẹ́ ìlú mọ̀ọ́ká, wọ́n á fẹ́ pé kí wọ́n ṣe bíi pé èèyàn mọ àwọn rí so that a lè bí ìlú wọn, wọ́n á tún lọ máa ṣe nonsense tó ń ṣe yẹn, wọ́n tún lọ máa ṣe ń ta. That is what they do. Mi ò irú wọn wò ní ìsinyìí. There was a boy tí mo pàdé kan náà, mo kàn mo wá kí wọn kọ́ ni mo wá lọ lólómọ mi, wọ́n ní ṣé mo mọ̀ rí mi mọ́ rí wọn àti ń bá mọ̀ kí n jọ kí n bá dá sí. Ọlọ́pàá ló tún bẹ̀ mí pé kí n bá dá sí kan lè fi sílẹ̀. Mo ní mi ò wọ́n rí. Because you can't be a bad boy kí n tún máa help ẹ kó tún wá lọ máa ṣe nonsense níta.
But what? But what? Wọ́n mú ọ̀daràn yìí mú lọ sínú sẹ́ẹ̀lì.
My friend. Move!
Hey, shut up!
Tumbai.
Honorable, please.
My friend.
Ẹni a ní kò fẹ́ ní lójú.
Ẹ wo, ẹ honourable, ẹ má bínú pé àgbà àsìkò yìí. Àmọ́ nǹkan tó ń ṣe àwọn criminals ẹ kéèyàn dẹ̀ wò ṣùṣù kò wá rẹ́lòmíì mọ́ nínú ìlú yìí, ó wá jẹ́ yìí.
Ọ̀ràn tí àwọn ẹni tó bá ti jẹ́ ìlú mọ̀ọ́ká, ọ̀ràn tó dá nìyẹn. Ẹ mọ̀ pé dọ̀tí kò wọ́n ẹlòmíì kiri àfáláṣọ funfun. Ẹni tó bá ti jẹ́ ìlú mọ̀ọ́ká báyìí, ọ̀daràn ni. Mo bá wọn ya fọ́tò ń ta, wọ́n lè fi dáràn sí yàn lọ́rùn. That's what they do.
Wọ́n bo ní ilé ayé.
Irọ́ o, ibi tí ilé ayé náà jẹ́ àkọ́kọ́ o. DPO, reasons nìyí tí àwa ṣe wá sí politics. Láti fọ̀lú mọ́, láti fún ìlú ní nǹkan tí wọ́n fẹ́. Irú àwọn boys báyìí, àwọn miscreants báyìí, they should not be living among good people.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ chairman sí, tá a bá lọ sí House of Reps, tá a tún lọ sí senator, tá a tún di nǹkan rẹ̀, ìlú máa mọ́. That is why I always tell people, vote for our party and let people like me represent you in this Federal Republic of Nigeria. Tell your people.
I think I'll start doing that.
Irú àwọn eléyìí a máa fọ̀lú mọ́.
Ẹ kẹ̀dẹ̀ máa wò. I never knew that you are such a wonderful man.
Wonderful? I am more than wonderful.
Yes.
Wait until I become a senator. You'll be surprised.
Bó o bá pa ló máa ráyè o. Bó o bá bú lẹ́sẹ̀ ló máa ráyè o. Ayé tó tó, ayé gbẹ̀gẹ́, mo ráyè mo
Kí lẹ rí? Ẹ fẹ́ kó sómi, ẹ lè kó sómi. Ẹ kọ́kọ́ kó aṣọ tèmi wá náà kẹ́kọ̀ọ́ tó gbómi lọ. Ẹ wo, èmi ò mọ̀ pé ọmọ yẹn ṣe rí nìyẹn. Nígbà tó mọ́ wá bá mi wípé òun fẹ́ gba aṣọ kóun lọ fi gbaṣẹ́, mo wá faṣọ bò láṣìírí aṣọ àwọn kọ́sítọ́mà. Ẹdùn náà ṣé ọmọ yẹn fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? Ó fẹ́ sọ fún mi dàbí mo ti dà. Mo ṣe gbà ní wípé èèyàn táyé ẹ̀ ti jóná kò bìkítà sí dàrú méje èdù. Mo bímọ bí ọmọ lásán, mo wọ ọmọ ọ̀gẹ̀dẹ̀ àbí ìjà mi lọ́rùn ọmọ ọ̀pọ̀lọ́ tẹ bí ọmọ tó yẹ pé ìjọ tẹ bí báyìí ó yẹ kẹ́ gbé báyìí. Olúwẹ̀rí mo fún ọ, olúwẹ̀rí dúpẹ́, mo di nǹkan fẹ́ jà òun lẹ́yìn pè lọ́mọ. Ẹ wò ó, kí n tó fi odó orin yẹn ti fún yín, ẹ dákun, ẹ bá mi sọ fún ọmọ yín wípé kókó aṣọ tèmi wá o, kóun máa gbé ọ̀hún, kò bá òun kó kú, kò bá òun kó wálé. Kò kàn mí àdóńgbèmí àwò ẹgbẹ́ àbẹ́ dáhùn. Ọkọ̀ ikú ti kú dànù, kò lè dùn mí fún yín. Tàbí mo ti dà, tàbí mo ti dà, ẹ fẹ́ bà tèmi jẹ́. Ìyá má bínú, ìyá má bínú, ẹ fẹ́ gba iṣẹ́ alágbàfọ̀ lọ́wọ́ mi ni. Tí bá gba iṣẹ́ alágbàfọ̀ lọ́wọ́ mi, kí ni mo fẹ́ máa jẹ? Àyà má bínú o. Ẹ wò, ká ní kì í ṣe pé mo ro tìkúnlẹ̀ àbí amọ̀ ni, ó jẹ́ kí n mú ibẹ̀ kí n tì í sínú omi. Ṣùgbọ́n mo rò pé mi náà ní irú yín yé ṣóye yín, ẹ̀yìn yóò fọ ìyá àdánù. Abáyọ jẹ́jẹ́ ní nǹkan jẹ, ọmọ iṣẹ́ wọn, bàbá ti kú kó òfò yín náà wà létí odò.
Rí tèmi ṣe nínú ayé.
Ọlọ́run, ẹ má jẹ́ ká yé mi bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọmọ tí ó wà nínú station yẹn, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè ní lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Bàbá ẹ̀ ló ṣàánú fún mi tí mo fi dọlọ́mọ láyé. Ọlọ́run, ẹ má yẹ kí tèmi bàjẹ́, ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má yẹ kí tèmi bàjẹ́. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Ṣé yẹn kí lọ identify pẹ̀lú ẹni tí wọ́n ti rí as criminal? Mo ti ń bá identify pẹ̀lú ẹ̀, ṣé ìwọ mọ̀ pé máa affect political career àwọn ọmọ?
Ẹ rántí gbogbo ẹ̀kọ́ tí mo ti ṣe gẹ́gẹ́ bí woman leader ní ìlú yìí. Ẹ má yẹ kí tèmi bàjẹ́, ṣàánú mi.
There is nothing I can do.
Ayé tó tó, ọ̀rọ̀ ayé
Ọ̀nàrẹ́bù, ọ̀nàrẹ́bù, ẹ̀mí kílẹ̀ lọ.
Bó bá pa
Tèmi bá mi, ìbàdí máa kú sí.
lọ́mọ ráyè o.
Ìbàdí máa kú sí mi lè lọ, ìbàdí máa kú sí mi.
Bó bá kú lẹ́sẹ̀ lọ́mọ ráyè o.
Ọ̀nàrẹ́bù, ẹ̀ẹ́dẹ̀ dúró. Tèmi ti bàjẹ́, ti bàjẹ́.
Ọ̀gbẹ́ni, gbogbo bí o ṣe ní ṣe látàárọ̀ mẹ́la ẹ̀kẹ́. Tó gbọ́n, ṣé wọn nìkan ló wà nínú ọgbà ni? Wàá dẹ̀ máa gbá mi lóhùn, wàá máa gbá mi lóhùn. Ọ̀gbẹ́ni, gbàgbé olóòtà ni mo ti á o. Mo kàn lè pẹ́lẹ́ kó díẹ̀, mo ti padà súlé o. Ibẹ̀ ni mo ti lè school tí mo ti lè primary school o. Àjọ wà nígboro náà ni o.
The mẹ́ta be this be that for your pocket. Continue verse ló ń pè é, bàbá yẹn fẹ́ bàjẹ́ ni. Ṣé mo rán yẹn wáyé bàjẹ́ jẹ́ṣà ni? Continue verse ló ń pè bí for your pocket ó bọ̀n mi. O ti gbọ́ ibi kọ́ mo kó ń bá o ti yí ẹ ẹ̀wọ̀n lè wá ṣe. Kí n tèmi pẹ̀lú gbogbo òṣì tó ń bá mi sọ.
Ẹ dákẹ́ jáde. Wọ́n tẹ̀ tán ara. Ọ̀gbẹ́ni, kó sì lọ́jà
Àwọn òpó ń bí.
Kò tó kò kárámátì pọ̀. Bàbá kápárí bọ̀nú kò tó ṣòro tó ń ṣe ni. Sọ́wọ́n ìfà gan ẹ̀ṣà ìmọ̀dí ló gbé mi débi ní mo ń jẹ. Tó bá tún ronú ó mi lè máa ṣẹlẹ̀ fún àwọn ilé ìsìn kò ní làákàyè ìjà tún jà. Ẹgbẹ́ bí kíkà tó ọ bàbá ẹ wojú náà má ní kí n máa rojú tó lè ṣẹlẹ̀ ká máa bẹ́ náà kọ́lọ̀ ń jọ wá nínú nǹkan tá a kó sí kọ́lọ̀ ń yọ wá ni.
Ẹ̀yin ò ronú rárá o, ẹ̀ ń já ipá yín ti bàjẹ́. Ṣé ìbàlẹ̀ ẹ̀kẹ́ tó máa jà? Ẹ̀yin tó yẹ kẹ́ ronú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa kú yín báyìí. Ó yá, ẹni tó ní ara yín. Ìsọ́ni.
Congratulations to you all. Ẹ dúpẹ́ fúnra ara yín. Ìjọba ti kà yín mọ́ àwọn tí wọ́n dá sílẹ̀. Wọ́n fún yín ní amnesty. Advice tèmi lè fún yín o. Ẹ rántí nǹkan tó gbé yín láti ta tó gbé yín débi. Ẹ má yẹ kí ìwé tó ṣẹlẹ̀ sí yín mọ́ o. Torí pé iná ṣì kì í jóni lẹ́ẹ̀mejì o. Ṣé gbọ́? Let's go. Ẹ wá lọ gba aṣọ yín.
Ayé le, ọ̀rọ̀ ayé le, ọ̀rọ̀ ayé yìí mà, ọ̀rọ̀ ayé yìí mà, ó le. Bó o bá pa ló máa ráyè o. Bó o bá bú lẹ́sẹ̀ ló máa ráyè o.
Mami. Ah. Èmi ni.
Jí
Ah, mami. Ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ má sunkún létí. Mami, má sunkún náà. Má sunkún. Mo ti dé, ṣe bẹ́ẹ̀ mi lélẹ̀. Má wọ̀. Mo lè lọ sílẹ̀.
Mo fẹ́ lọ káṣọ tí mo sá ni. Mi ò fẹ́ kó pẹ́ jù.
Ẹ jẹ́ Mike.
Fi sílẹ̀, máa lọ.
Ok, má máa retí ilé. Ah, má mi ṣe rí. Ah, ṣé mo tún máa rí? Ṣe ẹ máa dúró dè yín lé. Mo wà nílé.
Ẹ tó sìnkú ló pọ̀ kú mọ́ o. Ah, Déjì, ó ti dé. Ah.
Ẹ kí ló ṣe àwọn àgbà ìta ló sì ṣe? Kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀.
Ìyá dídí òjò dídí, ọmọ rẹ ti dé. Ìyá dídí dídí, ọmọ rẹ ti dé. Ọmọ rẹ ti dé látọwọ́ ti dé.
No, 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 no. Ẹni sùúrù. But I just saw her outside now. Mother, Mom, it's not possible now.
Deji ṣe sùúrù.
Which mommy now?
Deji.
I left her outside now. Which mommy? Mommy! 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 Mommy, wake up now. I know you are joking now.
Ìyá rẹ ti kú, Deji.
It can't be possible now. I just left her outside now. She's not gone anywhere. I left her. She said she wants to go and pack her clothes outside, and I came inside. I was just coming now, and I came inside. She cannot be dead now. Mommy. Mommy.
Bó o sọ òyìnbó dọ̀la, ìyá Dèjì ò lè dìde. Sọgbọ́, bó o sọ òyìnbó dọ̀la kò lè dìde.
Mommy. Mommy, no, no, no! Mommy, no! Wake up! Mommy, please! Mommy, mommy. Ah. Mommy, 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 please, please wake up!
Ṣe ọkùnrin, ọkùnrin lọ, ọkùnrin. Ó ti gbọ́, obi, tó bá pa àwọn akẹ́kọ̀ọ́ ìwà, wọ́n gbé náà kú, ó yẹ lọ kú.
No! Mommy! Ah, no, no, it's not possible now.
I no go forget you for the suffer wey you suffer for me. If I no sleep, my mother no go sleep. If I no chop, my mother no go chop. She no dey tire. Sweet mother, for the suffer wey.
Rárá, ẹ wo gbogbo bíbá yìí sìn, àwọn màmá yẹn ṣì nídìí bí one dozen, ètò wà bí òtí tó 10. Ẹ má yẹ ká disappoint wọn náà. Ẹ jọ́ tọ̀rọ̀ lọ sísìn táwọn máa bára wa jà kọ́lé ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ lọ, ẹ lọ kó iṣẹ́ wa, ẹ lọ kó iṣẹ́ wa jáde. Ẹ má ṣe.
Ọmọ ìyá mi, ó yẹ ká máa jẹ́ ká máa mọ̀ lẹ́kọ̀ọ̀kan o. Èmi àti òkì ṣẹgbẹ́ ghetto yìí o. Èmi àti òkì ṣẹgbẹ́ arẹwà o. Máa mọ tó ṣe o, máa mọ tó ṣe o. Sí wàhálà, gbogbo ẹ máa níyànjú ṣá, ó máa níyànjú. Ah, lẹ́kùn òní.
Spirit.
Ó ṣáà máa gbé nǹkan mú tiẹ̀. Kóńgà kóńdìrì.
A gbọ́dọ̀ fi sára kó lè.
Ìbàjẹ́ kò ní bára wa pẹ̀lú àtìkù náà fúnra wọn lóhùn. Má dá wọn lóhùn jàre. Nǹkan tèmi kọ̀ rò ní pé ó dàbí para ń ta wọ́n, ń ta wọ́n nùrùn. Gbogbo àwọn ẹgbẹ́ wa ń wà ní ọ́fíìsì.
Pẹ̀lú gbogbo qualification wa ẹ́, ṣé inú òrùn ló yẹ ká wà? Ṣùgbọ́n tí mo bá wọn tó ń jà, èmi kan mo kàn rò pé, well, it's never their fault. BSc ó dáa, PhD, àwa fi ń ṣe dumping lórí bólà bíbá àbí búlà.
Spirit when spirit fara balẹ̀ sórí àwọn tó wà ní VI, tó wà ní Banana Island, igbó ọ̀gẹ̀dẹ̀, wọ́n ti jayé orí tiwọn.
Ìwọ náà lè sọ bẹ́ẹ̀.
Àwọn afẹ́ kò Kwara sórí kóńgà. Ní sùúrù bọ̀bọ̀ ìjà rẹ̀ ó kóńgà ó ti lọ gbọ́ sí ẹ̀ jáma lọ sáré gbẹ̀yìn tẹ́yìn bá ti tán bí.
Ó mọ sáyé ẹ̀.
Ẹjọ́ ta á pàdé Wọ́n yó àkọjá àbájáde àbí kí wọ́n máa wòye ẹ pàdé alábẹ́ yìí o.
Àjọ wa lọ náà ni. Ẹ gádà ẹ fi tẹ̀fẹ́ gádà ẹ máa bá wa torí àlè wa kú sí bíbá yìí náà.
Wàhálà ẹ̀ pọ̀.
Àbí wàá jẹ náà wọ́n lọ kàn.
Ṣé o mọ̀ pé kékeré gé cup lélẹ̀? Wàhálà ẹ̀ pọ̀. Wá wá.
Anyway, gentlemen, spirit, Konga, we are not getting younger. And we are, I should believe you have been doing this ghetto job for how many years now? And wọ́n sọ̀rọ̀ àwọn tó wà Lẹ́kì, tó wà kó ilẹ̀. But we went to the university for 4 years.
Yeah, of course.
We served our nation. I pledged to Nigeria, my country, for a whole one year.
Good year.
Now, what has Nigeria done for us? But I will not say Nigeria. Nigeria is good. We are blessed.
Yeah,
But what has our administrators, what have they done for us?
Nothing.
We the youth. Instead, everything comes dilapidate away. Kò síṣẹ́, kò sẹ́ni. Àṣà lè jalè. So ìwọ́n tó ń kanra mọ́ àwọn ọmọ yẹn ní point tí wọ́n má bínú sí wọn. You don't get what I'm saying?
Now, the most annoying thing is that àjọ àwọn tàjọ jáde tó yẹ pé qualification kan gbé jáde gan wọ́ọ̀tì títí wa, because tó pé ọjọ́ ọmọ olówó àbọ̀n lọ sí private university, you see them working in a better company like Chevron, etc. Àwa kò wá bíbá wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́. Ìjọkùn wà tí mo kàn wáṣẹ́ lọ ordinary security, bóyá ọgbọ́n yẹn kápá mistakes yẹn kò tiẹ̀ bloody fool mi, ó ní manager is not around. Kúrò bíi pé mo yáwó lọ́wọ́ mọ́ sí láti lọ sí company yẹn jọ yẹn ni. My God, Ọlọ́run akọ àmọ̀ ṣiṣẹ́.
Well, hey guys, like I said when we were coming, àwọn ọmọ tí máa
Pow! Má ṣàpárá.
Tí máa ṣiṣẹ́ látàárọ̀ tó dalẹ́ báyìí.
Má para ẹ̀. Pẹ̀lú gbogbo 2-1 tó ní ọtí lọ fi ń mu. Well, anyway.
Tọ́lọ̀ ń bá ṣe ń gbà ẹ̀, tọ́lọ̀ ń gbàdúrà mi, tọ́lọ̀ tí gbàdúrà mi, so ó fi mí sí waiting list tó bá ti gbàdúrà mi. Then I'll pick up.
Tó bá ti wá mu tí parẹ́ kí owó tó dé ńkọ́, ẹ̀mí wo ló máa fi enjoy owó ẹ̀?
Ògo á bọ́ síbẹ̀.
Kò yí ẹni, ògo máa bọ́ síbẹ̀.
Ṣé mi ò tí ì náà ṣe àná?
Spirit gbà máa gbà. Gé kí n gé kọ́ọ̀pù ni, ṣé mo náà lọ sọ bẹ́ẹ̀?
Ìyá mi kò ní bàjẹ́ fún ẹ. Ó wà ń bẹ̀, ó dúró síbẹ̀, ọmọ ìyá mi gbà síbẹ̀.
Ẹ jọ ọ̀rọ̀ kò ló da láìsàn.
Ẹ kíra fún ìyá mi.
Ọ̀gbẹ́ni, kí ni kíra fún ta ni? Ṣé a kì í sọ fún màmá ni?
I wonder o.
Ìtumọ̀ kíra fún màmá. Ọ̀gbẹ́ni, bí ẹ̀kọ́ tá máa mú wájà rí.
Ẹ sanwó mi kó pé torí bẹ́ẹ̀ ṣe wọ́n máa kírakíra bí ẹni tájà jẹun dọ̀kọ̀ mọ́ ẹ̀ nìyẹn. Èmi ò dẹ̀ fẹ́ gbọ́ gbogbo ilé ìtẹ̀ pariwo, owó mi ní kókó. Torí tẹ́ ẹ̀ bá kówó sílẹ̀, a lè rí ọjà gbé sí ibi.
Dé ìyá gbogbo, kí ló dé ṣáà wà ń gbé?
Owó mi pé ni o, ẹ ṣáà máa mú.
Wọ́n retí ayé
Kẹ́ ẹ̀ dẹ̀ máa sanwó.
Èèyàn ti spirit ní ọmọ jẹ́jẹ́ lè mi.
Ọ̀dádé yìí.
Ìyá mi wà ó.
Kí ló dé ojú yín yóò fanimúra, kò fanimúra rárá?
Sí wàhálà mi.
Ẹ kò sí problem.
It's time for sober reflections.
Ah, wẹ́ a bá pọ̀ jù báyìí lọ.
Tọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀wọ̀n pípa mi ọ̀rọ̀ máa ń wà kó sáyè, ìgbà mi kẹ̀rẹ̀ ayé máa ń wà kó sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe sọ ń fìtílà sínú bá
Torí ojú yìí ò dùn ún tẹ̀lé. Ojú yẹn lè lẹ́ẹ̀kan ni. Kí ló ṣẹlẹ̀ gan?
Ìyá ogun, mo rò pé ẹ ti gbà wípé àwọn olóṣèlú ipasẹ̀ wọn ìyá mi.
Èmi sáfẹ́ kẹ́ fọpọlọ sí i torí èmi believe pé ẹni tá a bá lè pa Ọlọ́run máa ń fà wọ́n lọ́wọ́.
Ẹni tí Ọlọ́run lè mú, Ọlọ́run ti dà, kò lẹ́sẹ̀ tó lè yà. Anyway, ìpinnu tèmi ni pé ṣe rí gbogbo àwọn olóṣèlú tó jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n, máa fún wọn, máa fún wọn, máa gbà lọ́wọ́ báyìí, máa dá padà fún mi. Yes.
Tèmi ṣáà ní pé kẹ́ fọpọlọ sí i.
Anyway, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tí mo bá ń sọ nípa ti bí ojú bá yọjú ó máa yọ wọn.
Kẹ́ fọpọlọ sí i, ẹ ṣọ́ra yín, ẹ gbà tẹ̀lé.
Ó ti gbà tí ń sìn. Ìyá ogun, ẹ kú àdúrótì.
Honestly, ká pé bí mo ṣe rò ń gbà yẹn, ṣé ló dà pé gbogbo nǹkan tó mo sọ fún yín gbà yẹn. Mo rò pé bóyá ó máa ní kọ̀lọ̀fín lẹ́yìn ni o. Ẹ ṣùgbọ́n ṣe rí èyí tí mo fẹ́ ṣe fún yín, késekése ni kàsàkàsà bàbá késekése yìí bọ̀ ni. Wọ́n ti wá aṣọ ọmọ ojú báyìí lọ, ẹ wá gbádùn mi jù báyìí lọ. Torí so ìyá mi, this is just the tip of
Ah, kò jọjú wálẹ̀ o. Ìjàbù.
Èmi nìyẹn.
Ẹ kò ní bàjẹ́. Ah, eléyìí tó èmi nìkan tó. Ẹ ṣé, mo dúpẹ́ o, kò ní bàjẹ́, ọlá yẹn á túbọ̀ máa pọ̀ sí i. Ẹni tó bá sọ pé ẹ bẹ́ ṣe ń ṣe òtẹ́ mi lọ́rùn, ẹni yẹn ò ní sọ lágbára Ọlọ́run. Ah, ẹ ṣé o.
Alílè kékeré ni tó yìí pọ̀ láṣẹ Èdùmàrè.
Bàjẹ́, bàjẹ́, kò ní bàjẹ́. Ọlá yín ò ní wálẹ̀, ẹ ní yọjú Ọlọ́run. Bọ́.
Ẹ ra sà.
Gbogbo bá ṣe sọ yẹn náà.
Oh, deja vu, deja vu, deja vu, deja vu. Ọmọlọmọ yẹn o, deja vu. Akọni ọkùnrin, deja vu. Ọmọlọmọ, deja vu. Ó ṣe ní lóore, deja vu. Ọ̀rẹ́ ó ṣe deja vu.
Anyways, that's what the white men call collateral damage. Fine, because I lost everything. That was what wrote the story of my life.
But at least you didn't have to put the judgment on
Judgment. You said what? Judgment. Was that judgment? Where was judgment? When I lost everything. When I lost my father on the sea, killed by seafarers, killed by those hooligans of the sea, the sea lords. Where was judgment? Where was judgment when I lost my mother? The day I stepped onto the soil of my household, I lost my mom. Where was judgment? There's no judgment anywhere. It was a collateral damage. They said it was a collateral damage. And they should expect a collateral damage. So the judge should judge it as a collateral damage. No, anyway, I fear no evil. My daddy always tell me one thing. He says, wisdom is a hammer, prudence a nail. When men toil on honest soil, courage never fails. I was courageous. So whatever is going to happen, lawyer, fine. I'm ready for any judgment.
Ayé le, ayé le, ọ̀rọ̀ ayé yìí máa ó lè. Ayé tó tó, mo ráyé mo sáfáyé. Ọ̀rọ̀ ayé yìí máa, ọ̀rọ̀ ayé yìí máa ó lè. Bó o bá pa lọ́mọ ráyè o. Bó o bá bú lẹ́sẹ̀ Le ẹni àní kò fẹ́ ní lójú, ó fàtà sẹ́nu. Ẹni àní kò kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Orí má gbàgbé mi, káyé rọrùn fún mi, kí n rí tèmi ṣe nínú ayé. Ó ayé le, àní ayé le, ọ̀rọ̀ ayé yìí mà, ọ̀rọ̀ ayé yìí mà, ó